Abbas.
الرحمن.
Ẹ jọ̀ọ́, mo rí i pé ariwo náà bolẹ̀. Àti dáàkọ ànábì lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀ sì sọ pé ó jẹ gbèsè rí, ó ti jẹ gbèsè.
Ọjọ́ gbèsè. Ọjọ́ gbèsè.
Tí ẹ bá dáàkọ ànábì létí èèyàn,
Létí èèyàn. Sallallahu alaihi wasallam.
tí ò bá yòǹbó ẹ̀,
Tí ó yòǹbó ẹ̀.
Kì í ṣe gbèsè ayé, gbèsè àlùkìyámà ló jẹ.
أمين منتقى ما في شك.
Yorùbá náà kì í gbọ́ o.
به تابع.
Ẹ yòǹbó rẹ dáadáa, yòǹbó rẹ dáadáa.
عيني صلى عليك
Ìta àlàmú, ìta àlàmú.
عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Bàbá Légèrè. Jẹ̀mọ́ ẹ̀dákun.
نعم.
Èmi náà máa tó fẹ́ lukùn ànábì.
Kíni ló bá ọ?
Ànábì ni wailun thumma wailun liman dhukirtu indahu wa lam yusalli alayhi. Alayhi. Mo ti pè yí àbáwọn torí ìwọ tó pé bákan lómi.
Lọ́rùkọ ní àlá.
Ànábì ni ẹgbẹ́ lórí ẹgbẹ́.
Ìpè.
Àìnísinmi, gbèsè, wàhálà, ìwìnkùn, ìdààmú kámọ̀rọ̀wọ́ ọrí kó mọ̀ bẹ fún tani talẹ́ni náà talẹ́ni náà talẹ́ni náà ẹ tí ó dákọ̀ mi létí ẹ̀ tí ó yòǹbó mi.
Dínà.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Tọ́ọ̀bà tiẹ̀ fìyàn sáwẹ́wà sanabi lọ́yẹ̀ sáwẹ́wà.
Sáà nábì ni.
ونورنا هو قلبنا وشفيعنا.
Shafi'ul mushaffa.
من لم يصلي عليه فهو بخيل.
Gbogbo ẹni tí ò bá yòǹbó ànábì.
Tí ó yòǹbó ẹ̀.
Mo tún lọ́dọ̀ mi tí tún ṣèrè pé tí ó yòǹbó ànábì fa.
Tí ó yòǹbó ẹ̀.
هو نورنا هو قلبنا وشفيعنا.
Sọ́mọ́tò mi bẹ́ẹ̀ tòsí. Agoto bá ti yòǹbó ànábì mi dúró níbẹ̀ o.
من لم يصلي عليه فهو بخيل.
Máa ń lam.
من لم يصلي عليه فهو بخيل. صلى عليك الله يا عدناني.
Ẹyọ̀bọ̀ rẹ̀. Ẹ̀yọ̀bó rẹ̀.
يا مصطفى.
Ẹ̀yọ̀bó rẹ̀.
صفوة الرحمن.
Bí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ tó ẹ̀ tí ì gbé mi dọ́dọ̀ ànábì Muhammad.
ويهدي من يشاء إلى شمال. وكم رجل هداه إلى يمين. وكم رجل هداه إلى يمين. صلى عليك الله يا عدناني.
Ẹ̀yin àfáà mi. Ya Mustafa.
يا مصطفى يا صفوة الرحمن.
Kódà bínú rẹ bá bàjẹ́ tújú ká níbi tí mo fẹ́ wí. Ya Rabbi.
يا ربي بالمصطفى العدناني.
Ẹ tẹ́wọ́ yín.
فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا عدناني. يا مصطفى يا صفوة الرحمن.
Sẹ́gbọ́n tó ní Ya Rabbi.
بالمصطفى العدناني.
Mo fi ànábì tí ń jẹ́ Mustapha. Al-Adnani. Àrọ́mọdọ́mọ Adnan. Fàgùfìrì dùnú bí.
فاغفر ذنوبي.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi bó ṣe pọ̀ tó forí rẹ̀ jì mí.
ثم أصلح شأني.
Fàgùfìrì.
فاغفر ذنوبي. ثم أصلح شأني. صلى عليك الله يا
Àlẹ́kà.
المصطفى يا صفوة الرحمن.
Bàlábẹ̀ wá. Olùtúmọ̀ ṣáà ni.
حياكم الله.
Ẹ jọ̀ọ́, olùwò nǹkan mi ti ń dàrú, ìṣesí mi ti ń dàrú tí òfin mi lọ́kàn balẹ̀. Báà tún ṣe ìwọ ọlọ́wọ́n ọba. Ìwọ tó bá dàdúrà kọjá, má tẹ́wọ́ rẹ̀ yóò tún wí lẹ́ẹ̀kan sí nísìn.
يا رب بالمصطفى العدناني.
Èmi ò dá kọjá o.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Fàgìmí.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Wọ́n náà wí
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن. أيا صبي الفلا وكحيل عيني.
Mo dàmí náà mú.
ويا بدر الدجى وضياء عيني. صلى عليك الله يا عدناني يا مصطفى.
Àwálù. Ó tún lè gba àwálà. Àwálì.
سماء فوق السماء ونال قربا وخاطب ربه وحظى بعيني. صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Alàgbà. Sàmá tí wọ́n wí sàmá.
سماء
Ngọ́tà náà bí ogun sánmà lọ.
فوق السماء ونال قربا.
Mo ti kí Ọlọ́run bẹ́ẹ̀ ti kí. Mo ti rẹ́ ìbẹ́ẹ̀ ti yìn. Mo ti káwọn fún àṣáájú ọ̀rọ̀ mi. Gbówó ọ̀kanjú jẹran ọjẹ́ ńlẹ̀. Gbówó ọ̀jẹ̀ ńtọ́ jẹran lé.
Ọjẹ́ra.
Kó sáà ti máa bára wọn lọ́nà fún.
Bẹ́ẹ̀ ni, ló bá wò sáà.
Sàmá.
سماء فوق السماء ونال قربا.
Ẹ jọ.
Ẹ jọ̀ọ́.
Wọ́n mọ̀ ní ànábì lọ sánmà.
Lọ sọ́mà.
Mo mọ̀ fẹ́ àrán.
سماء فوق السماء ونال قربا.
Gbogbo ẹ̀dá tí bá ń bẹ níbí lónìí.
Lónìí.
Tí ò ní tí ò fi sẹ̀yìn rẹ̀ kí mo ṣe báyìí rí. Kó bẹ̀ kàn má wáyé.
الله.
Bọ́ọ̀ bá ti ní yàrá.
Ẹ jọ. Ṣé wo ni fàáya?
Àkàràmọ̀ kan lọ.
سماء فوق السماء ونال قربا.
Sánmà àtilẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Wọ́n bá ra wọn ṣàdìgbà.
wọ́n fà á.
Kò síbi tí ò síjà.
Bẹ́ẹ̀
We disagree to agree.
ni, a máa fà á náà.
Ìjà wọn bẹ láàárín ọkọ láyà.
Bẹ́ẹ̀
Lẹ́yìn ìjà wọn tún fúnra wọn mọ́lẹ̀, wọn á bí ọmọ lájà.
ni.
Kódà wọn àjà wọn á sunrun ọmọ, ìyá wa so ọkọ ọ̀tẹ̀, ìyá lọmọ wù. Torí ọkọ ti ní ọ̀dà nǹkan dúró, erékeré náà ṣe ní kíchìnì, èyí náà bá doyún. Ó wá ní ó lọ sẹ́, ń sẹ́ ìyá lọmọ wù.
Kékeré náà sí.
Erékeré ni. Gbogbo ọkọ ló nítumọ̀.
Akramakumullah.
سماء فوق السماء ونال قربا.
Ìta àlàmú tótó àwọn àfa wa ṣeun.
Akramakumullah.
Wọ́n kọ́ ní kí wọ́n kọ́ ní bayan. Wọ́n kọ́ ní tìbíyàn, tàwíl, wa tafsir. Gbogbo ẹni ẹ̀kọ́ a.
Yányá.
Bẹ́ẹ̀ bá ké bọ̀rọ̀ gidi tó tú bọ̀rọ̀ gidi yóò fara pa.
Bẹ́ẹ̀. Gbọ́dọ̀ sọ.
Ké o kọjá àròsọ. O kọjá ẹ̀ tẹ̀ níbi lọ́mọ tẹ̀ lọ fi ìgò kéwù ẹ̀.
Ẹgbẹ́ òrí bá.
Ọ̀ọ́kànlẹ̀ ké tààrà tí ó yí ọ ni.
Ọjọ́ kò tì.
Tó ń jòkó tá a fọ́ dán láàmú kó tó yí ọ. Jẹgba. Ah, kí ni jẹba? Kó lọ wí jèrè.
سماء فوق السماء ونال قربا.
Jama, jama.
Yóò wá
Kálukú wa ń sọ pé níta ṣe níran àwọn ní ọ̀wá rọ́wọ́ náà.
ọ̀rọ̀ wọn náà.
Kí wọ́n má bí oníran ya.
Ó yá.
Ayé ò yí ọ.
Kódà bá ọkú ikú ò ní yé ọ.
Bẹ́ẹ̀ ọmọ àlè rẹ lọ́nà ọ̀run.
Sánmà àti ilẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. Sánmà ló ń julẹ̀ lọ, ilẹ̀ ló ń ju sánmà lọ.
Wọ́n bí ṣe ra wọn.
Pàtọ́sùdé láàrin sánmà àti
Tilẹ̀.
Ilẹ̀ ìgbẹ́ ìwọ jù mí.
سماء فوق السماء ونال قربا.
ẹ máa gbọ́. Ilẹ̀ bá ní sánmà kí ní fáàrí rẹ̀.
Ẹnì fáàrí ẹ.
Kàábà tó rí un. Ilé tó tóbi jù lágbàáyé ló lè sí lọ. Ilé àkọ́kọ́ wùdí àlìnáàsì. Tí a gbé kalẹ̀ fáwọn ìkẹ́ máa sin náà níbi inú mi ló wà.
Inú mi ló wà.
Ilẹ̀ ní ń sọ̀rọ̀ wọn o.
Ilẹ̀ ń ṣe fáàrí.
Ó ju pọ́ìntì kalẹ̀. Sọ́wọ́n nígbà náà ń kọ́. Pọ́ìntì ni màmúrì. Ilé tí màláíkà ń tàwáàfù ní sánmà keje.
Sámà keje.
Igi kan bẹ ní apá ọ̀tún lé náà báyìí, lápá ọ̀tún ló wà báyìí. Ẹ̀mí gbogbo ẹ̀dá tó lọ́n dá ló wà lórí ẹ̀, léwé tó wà lórí ẹ̀. Ibẹ̀ Làzàrà ìlú dúró sí. Ibẹ̀ ni àná Ibrahim ti fẹ̀yìntì báyìí. Tí wọ́n ti kó ogójì ọjọ́ téèyàn ó kú, ewé kan jà.
Yóò já.
Àzàrà ìlú wa kà á báyìí pé tiẹ̀ kó ogójì ọjọ́ yóò máa mú sọ́wọ́, yóò máa mú sọ́wọ́ bẹ́ẹ̀.
Tọ̀.
Gbogbo ọmọdé tó bá kú lọ́mọ ọwọ́, lọ́mọ kékeré, inú ilé náà máa kún ọ lọ.
Lọ́mọ wọ́.
Nọ́fí pẹ̀lú ṣe lọ́mọ ilé kí wà nẹ́bí Ibrahim. Ẹ gbọ́ tùmọ̀ tẹ́ ń sọ lónìí nílẹ̀ gbọ́.
سماء فوق السماء ونال قربا.
Tó bá di àṣùbà, màláíkà 70,000 náà wọ̀ bẹ̀. N ò ní bòde mọ́ láìla. Ìmí ò tún wọ láìla. Wọ́n ti wá wọ́n tẹ́tọ́ náà ti dá ilé náà ni. N ò bóde dòní. Kò sì kó dòní. Ẹ̀jọ̀ sílẹ̀ ò dágun.
وخاطب ربه وحظى بعيني. وخاطب حياكم الله.
Ọmọ mi, ẹ̀jọ̀ bá dẹ̀rẹ̀ TV, mo ti wà ní express báwọn.
Bẹ́ẹ̀ni.
Níbi tọ́rọ̀ ti gbọ́dọ̀ sọnù mọ́.
Ọ́fíìsà.
Lọ́jọ́kọ́ lọ́jọ́kọ́ ọmọ yẹn lálùbáríkà.
سماء فوق السماء ونال قربا.
Ní àpàrù.
وخاطب ربه وحظى بعيني.
Ọtí pẹ́lẹ̀ Yorùbá ọ̀fẹ́ fẹ́ràn nù.
وخاطب ربه وحظى بعيني.
Sọlá.
عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ilẹ̀ bá tún ní sọ́tọ̀.
Sótán.
Ó di wá wà.
Bẹ́ẹ̀ni. Gbà sí.
Olódà olódà olódà. Sàárẹ̀ ànábì Muhammad.
الله عليه وسلم.
Ẹ ti bá ti jí ìlú ọbẹ̀ wọn. Àwọn Ubad, àwọn tí wọ́n sin náà, tí wọ́n sin náà, tí wọ́n sin náà. Inú ẹ̀mí ilẹ̀ ló wà, sọ́mọ nígbà náà ńkọ́, àwọn màláíkà ń bẹ nínú èmi náà.
الله.
Ó di tútù. Lọ níyàrá.
Lọ ní.
Èmi là á pàṣẹ fúnra yín nísìn.
Àbí.
Wọn ò mọ lágbóni, wọn ò mọ nínú ìran. Ìwọ jùdìjùdì. Wọ́n rà dáàbà wà jùdìjùdì. Ló bá yọ aláwọ̀ náà hù. Bàbá ń gbé ga pé èèyàn ni. Àròpọ̀dọ̀ gidi ni. Kò sí tí bẹ́ẹ̀ ní odò rẹ̀ gẹ́gẹ́ dábàá wá jùdìjùdì. Àròpọ̀ ẹja ní sọ àsọpọ̀ lọ ni.
سماء فوق السماء ونال قربا.
Ẹ jọ ẹ dá mi ló mọ́.
نعم.
Nàám.
Ẹ máa gbọ́. Sọ́wọ́n bá tún yarí mọ́lẹ̀ lọ́wọ́.
Ó yarí.
Ó ló dáa Ọlọ́run gẹ́gẹ́ kò síbi tí ò sí. Àmọ́ záàtù Ọlọ́run inú òun ló wà.
الله.
Ilẹ̀ ń mirí ní sọ́tà.
Sótán.
Ó ló dáa ànábì. Tọ́lọ̀ torí ẹ̀dá sánmà ilẹ̀ àǹjànú ìwọ́tọ̀ ń sọ̀rọ̀ àtẹ̀mí náà gbogbo nǹkan inú ẹ̀mí ilẹ̀ ní gbé.
الله.
Ó di fìtì sánmà.
وملك.
Ó fọ́ ní ṣọ́tọ̀.
Sánmà kan bu ẹkún ni. Ó ní wọ Ọlọ́run bó bá ṣe ọjọ́ kan ànábì tó ń ṣakọ sí mi.
Ọlọ́run.
Jẹ́ kó wá kí mi.
الله.
Kí ilẹ̀ kó má bàa nírègùn lórí mi.
Wọnú mi wá.
Sàmá.
سماء فوق السماء صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Tá a bá tiẹ̀ wúlò nínú ìran yín, tí a bá gbójọ lọ́mọlédè máa bá a ha. Ńdọ́tọ̀ bá kún wa ìyá tí máa ha jẹ lókù yìí.
Bẹ́ẹ̀ni.
Àyè ló yọ ọ́ lẹ̀.
Yóò yọ.
Ọwọ́ kù mọ̀ pé ọkú níran yín ọ̀ láàyè nù. Tó a bá kú kò ní yọ ọ́ lẹ̀. Tá a bá dàgbà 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 tọ́lọ̀ bá ní a lọ, ayé ni ó sọ fúnra, ayé ni ó sọ tí mo tún wò nínú.
Bẹ́ẹ̀ni. Ṣéwù.
Ọ̀ wá níyàn rẹ̀ pàápàá nínú ìran kódà kó sọ́kọ́ tiẹ̀ máa parí ìjà ẹ tiẹ̀ wo tán ìyàwó ẹ mọ̀jà ajá máa ọ̀ wá wúlò pàà. Kọ́ máa yá lọ.
سماء فوق السماء ونال قربا وخاطب ربه وهذا بعينه صلى عليك الله يا أدناني
Ẹ bá wọ ẹ̀yà fún àmì. Bàbá láfẹ́ wá, bàbá láfẹ́ wá.
يا مصطفى يا صفوة الرحمن.
Bí a ṣe yọ ní gbogbo ẹni kájòkó, ẹ wúlò ní ẹ wúlò. Ó kú òní ẹrẹ bẹ́ẹ̀ yẹn wúlò àwọn wo ni.
Bẹ́ẹ̀ni.
Ńlọ sí sáyé tá a jọ wáyé tí fọ́ọ̀mù wa ti bóde.
Yóò sí. Àbí?
Àṣẹ̀ṣẹ̀ máa process yẹ ó ti bóde.
Ó ti bóde.
Bó ṣe ẹran ọdún rà lọ family house ìyá rẹ, wọ́n ní kí wọ́n já mọ́ra wọn lọ́wọ́. Ńdọ́tọ̀ bá lọ ẹran tí ẹ jẹ yóò sunkún rẹ. Èló ni wọ́n ń ṣe sólà?
Èló?
Fìkan síwájú ta bàbá ìyá aláya rẹ.
Ẹ ọmọ rí náà. Ọmọ rí náà.
34,000 àdèmẹ́gì mi wọn ò rọ́pò.
Ètò bá bẹ́ ọdán.
Bí òde ọ̀nà yàrá wọn mọ̀nà júǹta ọ̀nà rẹ̀ là ń tàn yìí o, ọlọ́mọdé náà rẹ̀ ó kú. Ẹ ṣe ń pa ẹ bá nínú ọ̀dárò yín bẹ́ẹ̀ bá kú gan wọn onímọ̀ pé yẹn lọ.
Ọlọ́run kan.
Ẹ̀yin ni wọ́n bá ń sọ̀rọ̀ ṣé ń sọ̀rọ̀ àbí dákẹ́ yín kí máa lọ lẹ́yìn mi.
سماء فوق السماء ونال قربا وخاطب ربه وهزى بعينه.
Ìta la mú. Bàbá ànábì tí wọ́n fún ọmọ méjì lọ́wọ́ èyí bá ń pa wọ́n ẹ̀kẹ́lẹ́ mi ó dáná ẹ̀kẹ́lẹ́ mi ó sè ànábì náà ní ó ṣẹ́gi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yàn mi ń sẹ́bẹ̀ yẹn mo yan ara mi. Àsẹ́ni tí ò bá dákùjọ sínú mọ̀lẹ́bí làá dákùjọ dákùjọ tí ò dákùjọ tó bá yẹ lọ bọ́ náà kò ní bá ìjọ lọ́dọ̀ náà. Ó sì ń jẹ bàbá Isa dan mai duka.
سماء فوق السماء ونال قربا
Mo ti gbọ́n dan mai duka.
وخاطب ربه وهزى بعينه.
Sàlá.
صلى عليك الله يا بناني يا مصطفى يا صفوة الرحمن.
Ya. Ìyàwó Muhani ọtí wọn bọ̀rọ̀ bọ̀. Ṣé onígbà tí ò wá lọ sánmà ẹ̀ tẹ̀lé mi? Gbẹ́tà nẹ́bí ó kun sánmà lọ.
Yóò kún sámúà.
Ẹni kí ló ṣẹlẹ̀ tó jẹ́ ìyanu? Ẹ̀ dá mi lóhùn. Yàrá Umu Hani ló sùn níjọ́ náà.
Tọ́.
الله.
Lẹ́yìn pẹ̀lú Umu Hani ìyá olóríire. Ìyàrá rẹ̀ ni òun lórún kàn.
Olóró kàn.
Ẹ̀ tẹ̀lé mi. Ṣé ẹ rí Àìṣà sì ní? Ìmọ̀ tọpinpin ànábì.
Máa kẹ́fín.
Màkà bí wọn náà ti máa ṣe
Yóò wá tí wọ́n ń ṣe.
ẹ̀gbọ́n kò ẹsẹ̀ dáyé kọ́ máa gbé títí bí wíńdò tó bá ti wọ yàrá orogún rẹ ìtọ̀ ìgbọ̀n ọ́ onítọ̀ mùsíbà ọ́ yọjú bí kọ́kọ́rọ́ wọ́n fọwọ́ gún ọ lójú wọ́n rọra yọjú nílé wàsíìrì bó lọ wíjẹ rẹ.
سماء فوق السماء ونال قربا
Bàbá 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 ẹni sí ń sí ọlọ́wọ́
وخاطب ربه وهزى بعينه.
Haúsá ti ń sí àná pọ̀
صلى عليك الله يا أدناني يا مصطفى
àbí kọ́ lọ lé kọ́lé dowó tó wà lọ ti rí.
Bẹ́ẹ̀ni, àti ní ìta wá yìí.
الرحمن.
níwà.
Ẹniwà.
Tí ẹ bá kọjá lẹ́ẹ̀mẹ́ta níwájú mi nílé lè máa wùn wọ́n lọ ní ọba nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá sálámà sí mi, ẹ gbàgbé ẹ̀, tí ẹ bá fẹ́ ni ẹ fún un. Lára àwọn tí ẹ máa pè ní ọmọ mi, mo wà nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Tí ẹ bá fẹ́ ni ẹ fún un, tó bá kú tán ni ẹ fún kó ní ẹ lè bá dùn láti kìí àmọ̀. Wọn ò mọ iye òde tí mo lọ láyé. Wọ́n èyí gan ẹ̀yin lẹ́ ń pè mí, mo ní mo ti ṣe wàhálà púpọ̀, ẹ̀jẹ̀ ń sinmi. Bó o lọ wí
ويهدي من يشاء إلى شماله.
ìyá dáadáa. Tọ́lọ́dọ̀ yẹ.
وكم رجل هدى إلى
Bẹ́ẹ̀ni. Máa kó lọ, máa kó lórí tẹ́lẹ̀.
صلى عليك الله يا أدناني.
Lọ́jọ́ ìgbà fún òjẹ́ mi ni. Nínú ọkọ̀ kò lè mú mi.
يا مصطفى.
Èyí ti kọjá.
يا صفوة الرحمن.
Ẹ máa kó lórí tẹ́ǹbù kí o gbà fún òde yó. 125 years. Kí ló pariwo fún? Ìyá alálùbáríkà. Àá. Àwọn pè ọ náà la ilaha illallah tẹ̀bi lọ́bọ́ náà.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ jọ ọjọ́ lọ tó rà fàgbàgbọ́ bá ṣàdúrà sí.
Ẹ dákun. Ń ṣàdúrà sí.
فأكبا كل شيء نحن فيه.
Ẹ jọ, ẹ dákun, tí bá ní ẹ dákun, ẹ ti ń pariwo nù. Mo lọ ti sọ pé kí n tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà mo ti wà nínú ilé, mo ti wá méjì sí mi, mo wá rí kọ́ọ̀lù àwálù lẹ̀ àwálù sọ̀lìhìn.
Dídà.
Bàbá o, mo wá rí kọ́ọ̀lù wọn gbá bẹ́ẹ̀ ni bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òde gbádùn bẹ́ẹ̀ lọ́mọ olóòkú mi ń pè mí, wọ́n ń pè mí. Òde kọ́ ni òde kọ́ ni pírọ́lẹ́mù rú mi mọ́, òde kọ́, òde kọ́. Owó tí bá pa lóde ń pa fún jẹ̀mọ́ ni èyí tí ó nà mí yóò rò tó ni tí bá ti ojú fóònù tí mo gbé ẹ̀rín mílíọ̀nù ti dénú. Fún nǹkan mẹ́ta.
Mẹ́ta.
Tí wọ́n ní ẹgbẹ́já sórí ibú o. Nǹkan mẹ́ta ló lè jẹ́ yìí ó sórí ibú láyé.
Mẹ́ta.
Mo kí baálé ilé ọba, baálé ilé dà.
Baálé.
Ẹ kí mi kí n wòye lọ́kàn bá náà. Mo ti rí i.
Allah.
Mo kí olóyè wa àrógun.
Àrógun.
Tí àrógun ọ̀fọ̀fà náà ẹ àrókà yóò dá àrógun. Ẹ ní parẹ́ ẹ jòkó lẹ́lẹ̀.
فوكبا كل شيء نحن فيه.
Àrógun bàbá ìyá ìyá bàbá mi ọ̀dẹ àbá láàdì ẹ̀gbọ́n láàdì ibẹ̀ làwọn ti tán nílé àrógun.
Ilé àrógun.
من الجمع الكثيف إلى الشتات.
Wọ́n sí rè.
من الجمع الكثيف إلى الشتات.
Dákun táwọn ọ̀dọ́ lọ́lọ́ mọ́tò sórí ibú.
Ọlọ́mọdé sórí ibú.
Ẹni tí òwe bá wí tiẹ̀.
Ọlọ́mọdé sórí ibú.
Wọn ò dá mi lóhùn dáadáa ni.
وما حزنا من هل وحرم يعزر في البنين وفي البنات.
Ẹni tí ò ní sórí ibú ẹ̀kọ́ tí sọ ẹni kí ni?
Kí ni?
Ẹ dá mi lóhùn. Nǹkan mẹ́ta yìí á sá fún èyí tá a tẹ̀lé ń bẹ, èyí tá a sá fún bẹ.
Mẹ́ta.
Àwọn kọ́tẹ́ yìí ó ṣe tí òfin ní kàgbọ́gbẹ́ ní kíni?
Kí ni?
Mùkálẹ̀ tọ́tù náà sì fìlà ń ṣíra. Ẹni tí ò ní kọ́kọ́ sórí ibú àkọ́kọ́.
Tọ́.
Ẹ máa gbọ́ o. Òun lẹni tí máa bá rò máwọn èèyàn papọ̀ nínú mọ̀lẹ́bí, inú àjọṣe mọ̀lẹ́bí tí ń bá wọn ṣe.
Ń bá wọn ṣe.
Ha, kí lè ní á ṣe? Ẹja lọ kí ìyáálé ọba. Wọ́n ní ìyáálé alápẹ̀. Wọ́n ní kinní kan ṣe. Wọ́n ní kinní kan. Ẹ gbọ́. Tí ń rò pọ̀ mọ́ mọ̀lẹ́bí níbi oríire. Òun lẹ́yìn tẹ́ bá ń jà lójú agbo ẹjọ́ orí yín ó pé.
Tọ́.
Bẹ́ẹ̀ bá da mọ̀lẹ́bí rí yóò wọ̀ ná. Wọn ò sì gbọ́dọ̀ pé parí ìjà tóbi tẹ́tà gbèsè sàré yẹn lọ wò. Kò sí létí òṣogbo yín nípa náà rẹ fúnra yín.
Bẹ́ẹ̀ni.
Kò sí létí máa lájà ńlẹ̀ wọ́n dákúnjà yín ni.
Bẹ́ẹ̀ni.
Sẹ̀sìn náà tí òní sí níra yín wọ́n ní ẹ̀ máa jà lọ ni. Wọn náà parí ìjẹ́ ti burú.
وما حزنا من هل وهرم.
Ẹ má wọ mí kí ló wọ káàkiri.
Rámọ̀kùn ọ̀lọ̀.
Mo lè kọ́ nǹkan fún yín? Àwọn sàmágè ẹni tí èèyàn máa já hàn níjọ́ tí ò bá ti sí láyé máa má jà má. Àwọn tí ò ní ẹ para yín ló pọ̀.
Tọ́.
Ẹ̀yìn kan náà máa jà tábìrù yín.
Àbí?
Tí ò ní ẹ máa jà. Ìjà ṣẹlẹ̀ mọ̀lẹ́bẹ́ náà já máa wọlé ara wa ṣùgbọ́n ẹni tí ò kọ́ ní òwò tí. Ẹ jọ̀ọ́, sí mo lè bá a sọ̀rọ̀. Àṣì àkọ́kọ́ bàbá wa láfẹ́ wa. Àwọn tí máa tún mọ̀lẹ́bí sí ọmọ òròpọ̀ mọ́ wọn. Ọ̀ ní ká láfa wọn, ọ̀ ní yapa wọn. Bẹ́ẹ̀ bá ti yapa ọ̀ràn. Gbé kí ni ẹ̀kọ́ bẹ́ẹ̀ ń bọ̀ lọ́rọ́ tó ń bọ̀ tọ́ọ̀rì wéréke wéréke.
يوزع في بنين وفي البنات، يوزع في
Kí ló ń wò níbẹ̀ tẹ̀ wò bí?
البنين وفي البنات.
Bàbá ní bàbá wọ́n ní kéèyàn máa rò pọ̀ máwọn tí ẹ máa túnra ṣe nínú ìṣúra wọn, nínú ìra wọn, kí wọ́n máa rò pọ̀. Ẹ gbọ́, wà á ṣe ní omi màrún nínú ìbálò mọ̀lẹ́bí. Ká ọkùnrin ń dàmí láàmú, ta ní pè láti ẹ̀ka? Ẹ wo, èmi sọ̀rọ̀ sí o, iṣẹ́ ọ̀rọ̀ lèmi ń ṣe o. Ọ̀rọ̀ tí wọ́n jòkó lójú agbo yìí tẹ́ rí i tí wọ́n ní kí wọ́n bá invite mi ni o, mílíọ̀nù ó fún mi o. Ẹ wádìí dáadáa o, èmi sọ̀rọ̀ lásán tó lẹ́kítọ́rà kò lẹ́kítọ̀ ọmọ mi lásán o. Kápẹ́ńtà kò kán lè mi lásán o.
Ń gbowó.
Bricklayer kò rẹ́ lè mi lásán, wọ́n wà lè mi ní sẹ̀rẹ̀gẹ̀dẹ̀ owó ní sàlẹ̀yìn aago 4 o. Àwọn tó tọkọ̀ ṣe plug kìnìún kan wọ́n gbowó náà mi ni o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lẹ́yìn gbogbo tí wọ́n pè mí sí lọ́fà tí n bá gbowó rí kí wọ́n nàka pé owó tí mo gbà rí ni. Àyè wà fún ọ láti nàka o pé tó kan lé yín mo gbà yí báyìí.
Tọ́.
Pé tí n bá jáde ọ̀sán yìí báyìí. Sọ́rí tí n bá ṣe bẹ́ẹ̀ rí.
Sọ. Sọ.
Tí à ń lérí rẹ́dì wọ́n mọ̀ kó wa lọ. Ṣé o gbọ́ ọ̀bà ni ó kú níbi kọ́sáìtì mi? Ẹ ẹ̀ mọ iye tí ẹ máa lówó ojú òde ṣe ni kò rajú sẹ́mọ́ lọ.
Bẹ́ẹ̀ni. Owó ọ̀pọ̀ yìí.
Kírẹ́dìtì.
Bàbá àlọ́.
Sẹ́ni àwọn bá máa gbé sí ẹ má jẹ́ wọn wá ní kó lọ. Ẹ sì bẹ́ẹ̀ sunkún wá bẹ́mi láàyè nígbà tó bá yá nísìn.
Wàláì.
Náà.
وعاشر بمعروف اهتدى.
Ẹ ṣe yín mọ́jàmá.
نعم.
Ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ obìnrin ló kù tí fi ń káàkiri.
Èyí ń kọ́.
Kágbọ́n ní tí ń jẹ ni ọdún tí mo ti shut down tí mo travel ní medical trip tí ń ṣe ń pa ṣé mo jẹ àbí ń jẹun?
Tọ́.
Ṣé nǹkan máa wọlé? Èmi tún mọ alábùjá tí n tó ń kọ́lé lọ lọ́fà. Gbogbo orí mu concrete ẹ̀ orí àrẹ sì mo wà. Mo wà lábùjá, mo ní nfẹ́ dé sínú kókó ẹ máa ń ṣe lọ tí n sì ṣe ń pa àmọ́ ṣé ń jẹ àbí ń jẹun? Tọ́lọ̀ bá ti sílẹ̀kùn sáà mo ti sínú.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Wọ́n ní kẹ́yìn ó máa rò pọ̀.
Ó máa rò pọ̀.
Mo dára èmi náà dára mi lẹ́kọ̀ọ́ pẹ̀lú yín ni o.
أكرمكم الله.
Mọ̀lẹ́bí rẹ̀ gẹ́gẹ́ láwọn òfin ọ bàbá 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 nílé ọ̀fẹ́ àrán ìwọ fẹ́ hàn.
Wọ́n fẹ́ ọ.
Wọ́n náà tì mí sọ báyìí, bọ̀dá náà tún yín mú. Mo ti gbọ́ tó bà mí inú jẹ́ níbí lónìí, nǹkan bá ti bínú lọlé, wọ́n lè mọ̀ wọn sọ báyìí, ilé wa níbi ń ṣe wá sí. Ta ni? Níbo mo ti sá? Bọ́dọ̀ bá dùn ọ́ ló dùn ọ́. Àṣà ìdánwò sọ̀rọ̀ tó ní pé wọ́n ń bínú. Èyí tí wí látara ẹni sí kò ní báyẹn wí ni. Yóò ti kárí mi nù ni. Òun fẹ́ lọ ṣáájú mi nù.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Ẹlẹ́ẹ̀kejì.
نعم.
Ẹ̀kejì.
Táàfin mọ lórí ibú. Tẹ́lifù mọ́dé ìlàhùn fìlẹ̀ àti ìyà. Gbogbo ẹni tí ìbá ti yin ẹni tí máa bùn ní nǹkan. Olórí ibú ni.
Olórí ibú ni.
Àárín pa náà ni. Ẹ̀kọ́ tó sílẹ̀ mẹ́kùn.
Ẹ dákun.
Ọmọ ọlọ́mọ bọ̀ ní nǹkan ló kéré. Èsè tiẹ̀ tí ó yàn.
Àbí? Kí ọ̀rọ̀ bí?
Ọ̀wọ́n yọ wá wò ẹ̀wọ̀n dédé tó fún mi.
Ẹ̀.
Kò fún mi ju wàsó mẹ́ta lọ. Tiẹ̀ tó bí tí ò lè fún ọ lókùtà ńkọ́.
Àbí?
Síbi ọtún lọ gbàjẹ́ Ọlọ́run dáàbò bọ́ ọmọ òsì. Òkúta tí òun lẹ́lẹ̀ kò tó lè fún ọ. Bàbá wọn lé ọba sáàbẹ̀ sórí ibú ẹni náà.
Náà.
Ẹ máa yin olóore.
A máa yin olóore.
Ẹ kò kìkì ẹja yóò gbọ́.
Ẹ yóò mọ̀.
Ẹ láòdù ẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè pé ìborí orí mi o, ọmọ àbúrò mi ló rà fún mi. Kò ní tiẹ̀ náà má yàn.
Àbí?
Mákà tí mo lọ ìwọ́n rán mi ní ó kàn ní àálọ̀ Mákà ọ̀sọ́fò débẹ̀. Ọ̀fọ̀ lè lásán àgbẹ̀ lágbájá ló rán mi ọlọ́mọ Jósòfò. Ọwọ́ ọlọ́mọ rẹ ò yàn orí ọmọ tó sọ̀rọ̀ fún ọ ní jẹ́tiẹ̀ náà yàn. Torí ọ̀sàdúrà fẹ́ ló sọ̀rọ̀ fún ọ. Bí wàá sí báyà kó máa yà á sì máa ní nǹkan ya. Kó ya lọ bí tí ò bá ya lọ kí ló kàn mí pẹ̀lú tiẹ̀.
Tó gba bí ó bá wù.
وعاشر بمعروف وسامح من اعتدى.
Ẹ kọjú sí mi. Abdullahi Banada bá ń wí ẹ̀ ń bọ̀ ọ̀ràn tí pẹ̀lú ògùn ọlọ́run onítọ̀ ké fún mi kí n tó kò lé nísìn.
أناس علوا فالخير أو نقتدي به.
Àwọn kan ti ga nínú rẹ aláwọ̀ unasun èèyàn ni wọ́n lóòótọ́ ṣùgbọ́n aláwọ̀ wọ́n ti ga nínú rẹ o.
فالخير أو نقتدي به.
Wọ́n ti ń jẹ́ ọ̀rẹ́ tẹ̀ fi ní ṣòfò oníkẹ́gbọ́n ṣe. Ọmọ obìnrin ọmọkùnrin ni ẹ pàtì èyí tó bá ti ga ọ̀gá ẹ dì mọ́ kó máa gbé yín lókè. Ẹ pàtàkì ẹ tọ̀ kẹ́pọ̀ sínú gbó kó lè bá hó. Ìtàn wèrè tẹ́ ń yọgi láàrò tẹ́ ń yọgi láàrò nǹkan yóò ní di náà tẹ́ ikú. Ẹ máa yà lọ.
فالخير أو نقتدي به.
Lọ́tún wá sí ọba ti bá yẹn wí mọ́ káfọ́ òsín mẹ́nu ẹ̀. Èmi gan ẹ̀ láti ẹ̀ fi àti bọ́ọ̀rọ̀ bàbá yẹn wí. Tani àti tani. Wọ́n sọ lóore bàbá ìta ni tí ń sọ ayé sì péjú síbi. Ṣé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá lẹ́nu mi wálé ọdún mọ́ èyí tó wá tó sọ ní sẹ́ẹ̀ sọ.
Àbí?
Ṣé bẹ́ẹ̀ fi bí sùn ni? Ẹ̀yin olùbírẹ̀ jẹjẹ wà níbí. Òtà káka hánrún ìmọ̀. Ẹ máa yà lọ.
أناس علوا فالخير أو نقتدي به.
Yàtọ̀ sókè. Ọkọ mi ẹni ká lọ kọ́sẹ̀ wọn ni nínú rẹ̀ yẹn fọlá wọn tọrọ ẹ̀bẹ̀ náà kẹ́ bírú wọn ẹ̀bẹ̀ náà kọ́ máa yín jọ wọn ẹ lọ ṣe kíndìmọ́ fún wọn ẹ fara gbolẹ̀ kọ́lọ̀ lè bà ní kọ́ máa yín orí bí wọn kì í ṣe kẹ́ pa wọn bẹ́ẹ̀ pa wọn ìran yín ò ní rí ìmọ̀lẹ̀ mẹ́ta yé parẹ́.
عسى الله يولي المقتدين لأجله.
Ní àjìlíhìn nítorí àwọn tó ga tẹ̀ ń fọ ara gbolẹ̀ fún yìí asàláhù.
عسى الله يعلي المقتدين لأجلهم.
Wọ́n tó bá fọlá àwọn tọrọ ó rọrùn fọ́nà kó ní kí wọn náà ga. Tó o bá sọ̀tà wọn, ó parí ọmọ rẹ̀ ó parẹ́. Fọlá àwọn tọrọ kọ́nà wọn kọ̀ǹsídà rẹ. Wọ́n bínú oríire. Ẹ̀yin tẹ̀ wá bí àṣàlátù yín pọ̀ lóòótọ́ àtakò. Àmọ́ inú yín ò dá àṣà tó ga. Ẹ kàn forí jalẹ̀ ni.
فعاملهم بالصدق لا خير يرتجى.
Dákun. Jàmá ó ní tàbá náà tó ga nínú ìran yín.
عاملهم بالصدق.
Òdodo náà fi bá a lò. Ìfẹ́ ni ẹ fi bá a lò. Ẹ fi yọ́nú bá a lò. Wọn ò lè ṣetán, Ọlọ́run ló lè ṣetán. Mọ́dà níyàn kó wó dédé tó bọ̀ náà tó díẹ̀ tó nù kíní nǹkan. Kí ló rí ibú tó bọ̀ tó fẹ́ jọ rẹ̀ sùn ká? Ọ̀fẹ́ kẹ́ bá ń pọ̀ máa tì mí nì. Òkókó bọ̀ àkọọ́lẹ̀ ni ògbé ọ̀. Ìwọ náà sáré ká kádàrá ló ta kù ọ́. Ọgbẹ́yẹ ọgbà pẹ́pẹ́yẹ ọgbà sá ọgbà mùsù ọgbẹ́jọ ọgbà gbọ̀nrín òtítọ́ ìdá lójú oorun síbẹ̀ náà ọlọ́mọ tọrọ jẹtọ́ ikú ni.
فعامل بالصدق لا خير يرتجى.
Ọkùnrin sábẹ́ báyọ̀ sọ̀rọ̀ ni mo ti wà ní express sọ tó ṣẹ̀ṣẹ̀ kẹ́ máa lọ.
لمن تبع العالين قصد سقوطه.
Ẹ jọ ẹ jọ ẹ fún mi ṣẹ́jú 2 mo fọlọ́ bẹ̀yìn.
لمن
Bẹ́ẹ̀ yẹn bá ti ń nàró ká ọpọlọ mi ò ní sẹ́tù mọ́ ẹ̀rọ asúndì ẹ̀rọ asúndì ẹ̀rọ asúndì ẹ̀rọ asúndì ẹ̀rọ asúndì ẹ̀ ní díẹ̀ náà ní ẹ̀sùn fúnra yín díẹ̀ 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 ẹ̀ sì gbọ́dọ̀ jẹ́ pọ̀.
فعاملهم بالصدق لا خير يرتجى.
Dákọ̀ ọmọ ẹ̀ jẹ́ ntú lọ́kọ̀ọ̀kan ni.
Kò sí oore kan tá a máa ran kàn àbí tí wọ́n máa ran kàn.
لمن تبع العالين قصد سقوطهم.
Ẹ tí bá ń tẹ̀lé àwọn ẹni tó ga kọ́sìtà sùkú tí wọ́n dà níyàn kí wọ́n wó.
La ilaha illallah.
Gbogbo.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Ṣé o tó lè ké méjì?
Bẹ́ẹ̀ ni bàbá.
Bóyá.
أيا تابع المرفوع والنفس فاسدة.
Ẹ jọ mo fọlọ́ ń bẹ̀ yín.
Ẹ dákun.
Sẹ́ni tí mò ń sọ yìí, ẹ fìjókòó yìí lára balẹ̀ pa. Náà.
أيا تابع المرفوع.
Ó ní okùn tó ń tẹ̀lé àtó gàáká. Tó ń tẹ̀lé ní ọjọ́ ìmọ̀ túkẹ́ wù mí fún ọ lẹ́nu ya ni. Tó ń tẹ̀lé wọn ká lágboolé òde náà tẹ̀ lólẹ̀ ọkọ̀ wá dé owó owó. Ah, ìtẹ́ tó tẹ̀ mùsíbà ló tẹ̀ wò. Èmi ti sọ fún yín o, ẹ má tẹ́tẹ́ síwájú mi mọ́ o. Ẹ̀kọ́ owó tẹ̀ bá gbọ́ ẹ máa lọ.
Àbí lórí ìwé ni wọ́n yẹ.
Fowó sí ọ̀daràn nínú wọn tó ìkùnù. Ìtẹ́ mùsíbà tó ti mú lọ mítìnì kí ló tó mọ́. Ìbòrí yẹyẹ sẹ́yìn yẹn máa mi nǹkan kí kó tẹ́ ẹ lẹ̀ kó tẹ̀ mọ́lẹ̀.
Kíra wọn kọ́ mọ̀.
والنفس فاسدة.
Ọlọ́kàn tẹ̀lé yẹn ká ni àmọ́ inú rẹ̀ ò dá ṣe tọ̀. Ṣík ṣík ṣík. Ọ̀la ṣe irọ́ wọ́n ń ṣe irú ẹgbẹ́ mi náà. Nígbà mo dojú agbo yìí, àtọ̀rẹ́ àti ọ̀tá náà kó kí mi ni. Bọ́ọ̀ ní sẹ́dá àmà pé ẹ̀rọ tà mí kébèrè ló jọ kó sí.
Bóyá lè dúró lójú àbí.
Ẹni ó ti bínú bínú pé ẹ̀ sì pé ìnáwó lẹ́kọ̀ọ́ wa lọ́tà òun náà kí mi.
Àbí kíláàsì.
Kọ́dà á lóun jòkó jọ ní òsáyìí wọ́n ṣe mú rẹ kò ní jòkó.
Àbí.
والنفس فاسدة.
Ẹjọ́ mo ń sọ̀rọ̀ lórí èmi nára mi náà ní báwí yẹn o.
Àkìlámọ̀ kọ́.
Jẹ́mi ẹ̀rọ ó da sẹ́ni tó o bá ń tẹ̀lé. Parí ẹ̀.
أيريديك أن تبقى حياتك جامدة.
Olùwọ́n tó ń tẹ̀lé yẹn ká tínú rẹ̀ ò dáa sí i. Só tí Ọlọ́run kọ́ máa lo ayé bí nǹkan bọ̀rọ̀ gidi tí ò ní sùkúrò lójú kan náà. Ìtumọ̀ ẹ̀ ni pé ayé rẹ̀ ò ní sún. Ibi tí wọ́n ti bọ́ ọ létí wọ́n tún bọ́ ọ lọ́dún ni.
La ilaha illallah.
Aṣọ tó ẹ̀sọ́ náà lọ́kùsọ̀ ọdún léyà. Òun náà lọ́tún máa ìsìnkú ma.
Nípa rọ̀bà.
Bàtà rẹ̀ wàá lu láàrin yóò ní kọ́bọ̀. Wọ́n tún wá kàn mọ́ rìfáàsì.
Ọmọ rírun orí.
Tó o bá lo ojú fìlà tó tún lo òdì rẹ̀. Parí ẹ̀.
خدمت ولكن سأظنك بالذي.
Ó lọ ṣe bọ̀ yéèyàn. Ó ṣe kúbẹ́kúbẹ́. Èyẹ wá lè ya rẹ̀ wá kí ilé bàbá rẹ̀ wá kí. Ṣùgbọ́n àníyàn rẹ̀ ò dáa sẹ́ni tó ń kí.
Allah akbar.
Ọ̀fẹ́ kó wó ni.
Kọ́lẹ́ kò
Parí ẹ̀.
خدمت إذا ما في اتباعك فائدة. خدمت إذا ما في اتباعك فائدة.
Ó ní tòótọ́ lọ Faransé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi tìbá ìkàfà ìdà. Ṣùgbọ́n àní jèrè tó ń ṣe.
La ilaha illallah. La ilaha illallah.
Allahu akbar.
La ilaha illallah.
À ń sìn lóòótọ́.
Ẹ má bà níyàn dá sí ara yín rú.
Tọ́.
Kò sọ ìdẹ̀ náà, kò sí yàrá náà, kò ságbolé náà, kò sí ìlú náà tí ò sí wàhálà. Ẹ̀yin ní ẹ pé láyọ̀ sí round table. Gbogbo odò tí ò bá sàn kára wọn, ìgbẹ́ ni bẹ́rùn bá dé. Tẹ̀yìn tẹ́ ẹ pè mí nù, ẹjọ́ náà yóò kára wọn.
Yóò kanra wọn.
Ìpìlẹ̀ ń fa wàhálà.
Ní.
Ṣàánú ara yín.
Ara yín.
Mo ètò dọ́fẹ̀ mi, mo lójú inú, mo lójú ẹ̀yìn. Torí ọmọ àyè ni mí. Ọmọ àyè lèmi, ọmọ àyè. Báwọn tó kéré bá ń bẹ lójú ẹ̀gbọ́n tó dàgbà ń bẹ, wọ́n mọ àwọn tó bí mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́sìn ní kí n jọ wọ́n. Torí ẹni tí ò bá jọ wọ́n kò lè jòkó láàyè wọn. Wọ́n jòkó bẹ́ẹ̀ yóò jò nídìí.
Allah.
Ẹ màmá Mòsẹ́nì ni. Ẹ màmá Falali, ẹ màmá Salawudeen, ẹ màmá Kùsàmọ́tù jẹsẹ̀ mi. Ẹ màmá Kàrímù ni.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ wọn ṣé wọn ni mọ́mọ́ àwọn tí ń dakọ̀ ẹ ti ń káwálẹ̀ láti rí kùsàmọ́tò jẹ sẹ̀mí. Ẹ wàá mọ̀ wá sí wọn á jọ máa lé wọn ni.
Àbí?
Wà á tà hínú bí hazard baladi. Ẹ̀jẹ̀ wọn ní mí, ìtọ̀ wọn ní mí, ìtọ̀ wọn ní mí, àtọ̀ wọn ní mí.
Rọ́ọ̀mù
Ẹ̀jẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí àfa ẹ̀ má kọ́ bá bu àyà.
Tọ́.
Bó o lọ wí.
خدمت ولكن سأظنك بالذي.
Bẹ́ẹ̀ bá dààmú ń dà fúnra mi bá. Ọba ní dáàbò mọ lórí ibú ẹni kíni.
Kí ni?
Ná ẹ̀gbọ́n Nasiru Zammihin ẹ̀dàdùmánì yìí. Tẹ bá rìkwẹ́sì kátó bá fún ọmọ àròjọ rẹ ká. Olórí ibú lè tọ̀. Nígbà tó fún sọ́sọ.
Àbí? Tó pariwo sókè.
Ṣe tí ó fún mi náà nì. Yóò máa rojọ́ rẹ ká. Yóò máa rojọ́ rẹ ká. Yóò máa rojọ́ rẹ ká. Àṣẹ tí wọ́n máa rojọ́ mọ̀lẹ́bí rẹ ká olórí ibú ni.
Lórí ibú ni.
Ṣé kò ságbà nǹkan lọ́wọ́ rẹ̀ ṣebí kò fún ọ ni? Bẹ́ẹ̀ náà kò fún ọ. Kálukú ní ẹ̀mí sínú.
Àmì kan.
Nínú mẹ́fà ẹ jẹ́ ń dá dúró lórí mẹ́ta.
Wọ́n máa fẹ́ gbọ́ yòókù sọ.
Bàbá ní mo kọlu. Torí ẹlòmíì ti dòkú lórí ìjòkó. Gbogbo ọ̀rọ̀ látòkè délẹ̀ ó sàn yí bí ẹ̀gúsí ni. Àṣé téèyàn bá ti ṣe kẹ́ má rojọ́ wọ́n yẹn tó béèrè ó kéré sí tó fẹ́ fún ọ.
Àbí?
Ìwọ náà ń kánjú. Kò rán mi Mákà, kò rán mi Màdínà, èyí sì bá ọtọ́ gbọ́ ọmọ rẹ tán kí tó ní Mákà tó fẹ́ lọ.
Àbí?
Ọdún kan mọ̀ lórí iṣẹ́ kó rán ọ fúnra rẹ. Ẹ̀yin ẹlẹ́jọ́ wèrè nù rẹ̀. Ọ̀nà báyọ̀ ló láhùn, ìwọ náà lójú kòkòrò.
Àbí?
Bọ́ọ̀ bá lọ ilé rẹ̀ ó sì mọ̀ kó láhùn. Ẹjọ́ lálébù ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà bẹ́ẹ̀ bá láhùn, bí Ọlọ́run tí ò láhùn.
Àbí?
Ọdún ó fún ọ.
Àbí? Má délé rẹ̀.
Sótán. Ẹ̀rí kò ní síjà mọ́ lóye tẹ bá tẹ̀lé mẹ́tẹ̀ẹ̀ta. Tẹ́ ń ro mọ̀lẹ́bí yín pọ̀. Tẹ́ ń yin olóore yín. Tẹ́ sì sọ aburú rẹ ká mọ̀lẹ́bí ò ní dàrú mọ́. Ntọ́ dàrú rúnu. Ẹlòmíì ta kété níbẹ̀ pé ò bá yín tán, ó fẹ́ ta ọfà nu. Ẹ lọ rọ́bà kó wọ́n bá rí igun ní nǹkan.
Ẹ̀rọ bá ẹ̀sùn máa.
Bí òwá mọ̀lẹ́bí ẹ lọ bá fẹsẹ̀ méjì nílé yàǹtí. Ṣé òní tí ń fún àádáná wa?
Bẹ́ẹ̀ àwọn àjẹ́.
Oró ti kún rẹ ó fẹ́ tunu.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn bá sì fẹ́ náà yẹn sáájú ọdún pé yóò mọ̀ nára rẹ ni. Tó o bá ń sáré yóò mọ̀ rí ọ̀nà wọ́n di mọ́ bí sínú náà ní mọ̀ nára rẹ. Wọ́n bá sì fẹ́ tíráwù yẹn bá sí èrè táàtì rẹ̀ ká mọ́jú bí ejò. Gbọ́mọ rẹ síwájú ọkọ̀ àǹtí à ń lè kó. Gbogbo tó ní mẹ́jú ní òlọ yọ. Àní ẹ̀yọ́ o. Ẹ̀yọ́ olóòjẹ́ dé láyọ̀ ní sòfò ẹ̀ nípa ní sọ́nà o. Ọtí gẹ́ẹ̀tì ẹ̀rọ bò rẹ̀ wíjẹ rẹ̀.
خدمت ولكن سأظنك بالذي.
Òun ló fa ikú òjijì òsì ní Haúsá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa jẹ nínú tírè ni. Àwọn 50 lè jẹ fún ogun sí.
Ẹ kẹ́ púpọ̀.
Gbogbo ẹjọ́ òkú nù.
Kò ní kẹ́ púpọ̀.
Àbá Haúsá kọ́. Wọ́n tẹ̀tẹ̀ kalẹ̀ ní ẹ̀rẹ̀ yẹn bíi 30.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa bù ú. Bisimilá bisimilá. Wọ́n tún á pè wọ́n náà tó dúró lọ́kàn bisimilá bisimilá.
Bísímẹ́lá.
Jẹ́ jẹ́.
Oúnjẹ jẹ́.
Jẹ́.
Ọ̀jẹ̀ kí ni?
Gẹ́gẹ́ bí àwọn ará Mẹ́kà bẹ́ẹ̀ ṣe gọ̀ tó wọ́n gbọ́n nígbà tí a fẹ́ pa nẹ́bì. Àkàn wá ní ó dáa náà o. Wọ́n bá yàn mẹ́rin pé kí wọ́n lọ pa nẹ́bì mọ́lé. Wọ́n fún wa ní bílíọ̀n bílíọ̀n bẹ́ẹ̀ ti yẹn yín náà kẹ́ máa pa olú ọmọ lẹ́yìn
Bẹ́ẹ̀ni, ìyẹn ṣe kà.
o. Ọmọ ọkọ̀ ọfẹ́ ṣòfò. Ló ń bá ìkan bá náwó ó dá pa lóòótọ́. Ṣùgbọ́n ẹ dákun o, ntọ́ta bá lọ pa àkọ́bí ẹnìkọ̀ọ̀kan yín tó tó abáyé ẹ̀jẹ̀ adájọ́. Kápá lẹ̀kan náà wí.
Wí.
Bàbá kan ní kí ló dé? Oníborí ibú òbádé kò ní kárí ni.
Ó bá ṣe lé kan.
Torí àwọn kan yóò ṣe kí ni?
Yóò lẹ́yìn.
Àṣẹ yóò lẹ́yìn o. Ọ̀rọ̀ yóò lẹ́yìn fa.
Yóò lẹ́yìn.
Ẹ̀yin tẹ̀ ń da mọ̀lẹ́bí rí yóò lẹ́yìn.
Yóò lẹ́yìn.
Ẹ̀yin tẹ̀ ń tó mọ̀lẹ́bí yóò ṣe kí ni?
Yóò lẹ́yìn.
Yóò lẹ́yìn.
Yóò lẹ́yìn.
Wọn ò gbọ́. Ẹ wá ń ta kété síra yín. Ní ilẹ̀ ń jọ ń fà. Gbogbo ìjà tí kú bá ti dá sí àwọn méjèèjì ṣàgbákò. Àfi ká yanjú ẹ̀ka tó kú.
Àtàyè yanjú ẹ̀.
Ṣé wọ́n gbọ́? Gba mọ́jọ mọ́jọ ń dọ́là mú. An-nazar ila Allahi fi kulli shay'in. Solúsàn sí orí ibú ẹnikẹ́ni.
Kí ni?
Gbogbo tó bá dé máa wu Ọlọ́run. Máa wu Ọlọ́run.
Máa wo Ọlọ́run.
Tó o bá ní jẹ wu Ọlọ́run.
Wo Ọlọ́run.
Ọlọ́run ló fún ọ. Bọ́ọ̀ ní jẹun ló tí ì fún ọ.
Bọ́ọ̀rí ní bí ti ń kẹ́ tó yìí ẹ̀ ìmọ̀ máa fà á náà ń kẹ́ púpọ̀, ó tún ní tí ń béèrè tí ó ti fún mi dòní. Tí sì bẹ̀rẹ̀ náà kó fún mi lára kó fún mi náà tún lórí rẹ tèmi náà. Àwọn sì máa wọ ẹnìkan kó ga ìwọ náà ní tí òun náà ní.
Àbí?
Àmín. Ọlọ́ọ̀kọ́lé ọlẹ́rìndí àwẹ̀rẹ̀ gádà báyìí nísìn ẹlòmí yàrá sí pálọ̀ tó bá rìn yóò gbà bẹ́rẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run ṣàánú rẹ̀ àbí ó ṣàánú rẹ̀ kí n problem ọlọ́run rówó ra sọ yẹ kó rówó rà tí ń rìn òhò nísìn.
Allahu Akbar.
Ẹ máa lọ ọ̀nà lọ́nà, ẹ máa lọ ọ̀nà Òṣogbo, ẹ̀rìn tí yí táyà láàrin títì.
Bámu.
Inú lẹ́lọ́ ti bóde àní títì tí ó kù sí ló wà wọn.
La ilaha illallah.
Kò ní ju bá ń lọ lónìí. Máa fi lè àyè àti.
ما في الحياة بقاء.
Wọ́n ṣe fún wa, ó ti sá lọ ní. Ojoojúmọ́ ni màá tọ̀.
ما في الحياة ثبوت.
Alájà.